Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ kan ló ti ṣèlérí àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò ọdún 2027. Àtíkù Abubakar ni ó ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti ṣe ìràpadà àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tún gbé ìgbésẹ̀ ìpè fún àtúnṣe sí owó èyí tí wọ́n ń gbà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kí wọ́n lo ìlànà kan lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti mọ ẹni tí wọ́n yóò máa kojú níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ìdíje AFCON ọdún 2027. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ni ó ti fi ọ̀rọ̀ kan léde láìpẹ́ wípé ìpínlẹ̀ rẹ̀ àti àwọn èèyàn inú rẹ̀ ni wọ́n yóò máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà ní ọdún 2027. Babagana Zulum ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé ní àsìkò tí wọ́n ń ṣe ètò ìdìbò abẹ́lé tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Borno. Gómìnà yìí gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ti ṣe yan Aṣòfin Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ láti jọ díje dupò ààrẹ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni òun kọ́kọ́ fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ṣe yàn án, àti wípé àwọn yóò mọ iyì àtìlẹ́yìn yìí nípa ṣíṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Bákan náà ni ó sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn ti fi òǹtẹ̀ lu àwọn aṣòfin bíi Kaka Shehu gẹ́gẹ́ bí ẹni tí yóò máa ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Borno níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú sí wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ náà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mú lọ́kùnkúndùn, èyí ni àwọn yóò fi ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti ṣe ìdóòlà ẹ̀mí fún gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ti jí gbé tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ó ti tó àsìkò láti tójú bọ ohun tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn ẹni wọ̀nyí ní ìlú Ògbómọ̀ṣọ́. Bákan náà ni ó mẹ́nuba ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà náà lẹ́ka ti ètò ẹ̀kọ́. Nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Frank Shaibu, ni ó ti fi ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀jẹ̀ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú, ó sọ pé èyí tó bani lọ́kàn jẹ́ ní púpọ̀ wípé wọ́n tún ṣekú pa ọ̀kan lára àwọn olùkọ́ tí wọ́n jí gbé pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, wípé eléyìí jẹ́ ìtẹ̀jẹ̀sílẹ̀. Ó ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gbọ́dọ̀ fi òpin sí ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣekúpani lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì jáwé sóbì nípa àti máa ṣe ààbò fún àwọn ará ìlú gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, NLC, ni wọ́n ti tún sọ ọ́ di mímọ̀ pé àwọn tí ń gbé ìgbésẹ̀ o láti pè fún àgbéyẹ̀wò owó oṣù àwọn tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n kọ̀ láti san owó 90,000 èyí tí wọ́n ti bu ọwọ́ lù láti ọdún 2024. Nínú ìgbésẹ̀ tuntun yìí ni a ti rí àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ti àwọn ìjọba ìbílẹ̀ tó fi mọ́ ti àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù tó jẹ́ 70,000 ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún 24, ṣùgbọ́n àwọn èèyàn kan ní wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ̀ láti ṣe àfikún owó yìí ní ìpínlẹ̀ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì fi orúkọ àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ owó yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ nígbà tí wọ́n fojú fa ojú ro ṣáájú ohun tó ní ṣe pẹ̀lú àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè àgbáńláyé wípé eléyìí ló jẹ́ kí àwọn tún sọ̀rọ̀ sókè wípé àwọn gómìnà kan àti àwọn ìjọba ìbílẹ̀ kan ni wọ́n sì fi ayé ní àwọn òṣìṣẹ́ lára nípa tí bí wọ́n ṣe kọ̀ láti bu ọwọ́ lu àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù ní ìpínlẹ̀ wọn. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Adéyẹyè ni wọ́n ti pè fún ìgbésẹ̀ ní kíákíá àti ìṣọ̀kan lórí ìgbìyànjú àti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe àpèjúwe àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun tó ń da omi àlàáfíà ìlú rú àti èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà nílẹ̀ Yorùbá. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Moses Ọláfárè. Níbẹ̀ ni wọ́n ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn ọmọ aláìlẹ́ṣẹ̀ àti àwọn olùkọ́ wọn ni wọ́n ti di ẹni tí àwọn agbésùmọ̀mí ń yọ lẹ́nu. Ọọ̀ni Adéyẹyè Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá wá bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà tí ó sì pè fún ìṣọ̀kan àti ìgbésẹ̀ ní kíákíá. Ọọ̀ni fi èròǹgbà ìbànújẹ́ hàn lórí àwọn ẹ̀mí tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tó fi mọ́ igbákejì adarí ilé ẹ̀kọ́ náà àti ẹni tí í ṣe olùkọ́ ìṣirò tí wọ́n pa nínú ìgbèkùn àwọn aráabí yìí. Ọọ̀ni wá rọ ìjọba ní gbogbo ẹ̀ka láti ṣe ìrónilágbára fún ọ̀rọ̀ ètò ààbò àti láti wá ojútùú sí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú ètò ààbò ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nípa ti ojúlówó ìròyìn láti lè rí i pé wọ́n ṣẹ́gun àwọn aráabí yìí. Ẹni tí ń ṣe Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ẹnìtàn Ọ̀wọ́adé ni wọ́n ti fi àárín ọ̀sẹ̀ yìí ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lo ìlànà kan tó jẹ́ ti inú láti fi tán àwọn ìṣòro kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò. Wọ́n sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí níbi tí wọ́n ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún Aláàfin Ọ̀yọ́, Bọ̀dé Dúrójayé, ti ṣe fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó wáyé sí àwọn ènìyàn kan ní ìlú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ Ẹtì Friday. Aláàfin Ọ̀yọ́ rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti wá ọ̀nà mìíràn kí wọ́n sì pa ọ̀nà tí wọ́n lò tẹ́lẹ̀ tì lórí ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ó jẹ́ ọ̀nà kan tí wọ́n tún lè fi ṣẹ́gun àwọn aráabí tí wọ́n bá lo ìlànà tuntun láti fi wá ojútùú sí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé ìṣẹ̀lẹ̀ tó wáyé láìpẹ́ yìí ló pè fún irúfẹ́ ìgbésẹ̀ tuntun yìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ti dàbí ìdúkokò sí ọ̀rọ̀ àlàáfíà àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Madagascar, Tanzania, Guinea-Bissau níbi ìdíje kòmẹ́sẹ̀yọ síbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 2027. Ayẹyẹ ìyíkoto náà ni ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Cairo, níbi tí wọ́n ti kó orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn kó tó di wípé wọ́n yàn wọ́n sọ́tọ̀ láti rí i pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Tanzania, Madagascar àti Guinea-Bissau. Wọ́n ní àwọn orílẹ̀-èdè méjì tó bá perégedé nínú ìsọ̀rí yìí ni wọn yóò perégedé lọ síbi ìdíje AFCON ti ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọn yóò máa wáyé nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí àti oṣù kẹta ọdún 2027. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22.
Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.